Living soul nínú ayé yìí ló wà special. Ọmọ tí yóò lẹ́nu bọ̀dì gan ó wá essential. So ká promote love, oneness àti unity. Torí yẹn gan ló lè end slavery àti poverty. Ìyà yìí pọ̀ gan nítorí system tí a bára wa. Àsìkò ti tó sún àwa youth gan ti jára wa. Àwọn hustle lójoojúmọ́ gan bóyá dẹ̀ tún lè bára wa. Impossibility ni láíláí a lè bára wa. Mo advise every Nigerian enjoy Inksnation. By Ọmọdé Spark wey dey transform this nation. Built Inks Ledger wey eradicate poverty. Pinkoin ní currency tàwa ajé ó fọ́kàtì.
Every child is special. Every child is special. Every child is special, yeah. Every child is special. Every child is special. Every child is special, yeah.
Ọmọ tí ó níyà àti bàbá ó yẹ kó lè live life well. Ọmọ tó fresh tó ń dán start to my waste life well. Universal Daddy Inc ti invent cryptocurrency kí àgbà ọ̀dọ́ àtọmọdé lè gba independence. Sori EndSARS pàdé mi máa fọ́nà small thing. Tí good system bá wà kò lè yàpù gan na sure thing. Ẹ̀yin ní kó EndSARS bọ̀ kí wọ́n increase salary. Gbogbo ọmọ Inksnation pátá ló ń live pẹ̀lú salary. Minimum salary 300K fún junior officer. Gbogbo civil servants no be only police officer. Inksnation ní universal child basic income. Basic salary tó wọlé every month pẹ̀lú Pinkoin.
Every child is special.
Steady steady ló máa wọlé pẹ̀lú Pinkoin.
Every child is special. Every child is special, yeah. Every child is special.
Steady steady ló máa wọlé pẹ̀lú Pinkoin.
Every child is special. Every child is special, yeah. Every child is special. Every child is special. Every child is special, yeah.
Yeah. Mo ti sọ̀rọ̀ sókè báyìí Nàìjíríà ẹ jẹ́ ká wise up. Ẹ register pápápá kí poverty yẹn lè wipe off. Nígbà tá a nírú eléyìí ọmọ náà wetin we dey cry off. Tẹ́ bá rí total reserve orísun tí kò lè dry off.
We want a Nigerian society where the child of a nobody can become somebody without knowing anybody.